Ní ọ̀sẹ̀ tó kọjá, mo sọ̀rọ̀ àwòrán àyà.
Okay, sir.
Ọ̀rọ̀ àwòrán àyà yẹn, àwọn èèyàn wá, àwọn èèyàn dìde wúrúwúrú, kìíní kan, ànábì kò ṣe ṣìnà, ànábì kò sànábì kan tó ṣe ṣìnà. Ṣé mo sọ pé ṣìnà ló ṣe?
Allah, wallahi alazim. Ọlọ́run ṣeun.
Mo ló ní ṣìnà.
Rárá. Yuharrifuna al-kalima an mawadi'ihi.
Àmàwà bẹ́ẹ̀.
Ah, ah.
Ọ̀tọ̀ ló ní ṣìnà.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹni tó ṣe ṣìnà ọ̀tọ̀ ni.
Bẹ́ẹ̀ ni sà.
Hukumu ṣìnà náà òun wà, kì í sì ṣe jújù ló kópa
Bẹ́ẹ̀ ni. Akramakumullah.
nínú ṣẹ̀ríà Islam.
Bẹ́ẹ̀ ni sà.
So mi ò sọ pé ní ṣìnà ni.
Bẹ́ẹ̀ ni.
Mo sọ̀rọ̀ pé àwọn nǹkan kan wà tọ́lọ́run máa ń lò, kò ní kò sí ànábì tí ó ṣẹ̀.
Akramakumullah sà.
Kò sí ànábì, kò sí èèyàn ọ̀hún tí ò bá ti ṣẹ̀, ó fẹ́ afẹ́fi wí Ọlọ́run ni.
Allahu akbar. Akramakumullah.
Nípa ànábì kan wà kò ní ṣẹ̀, irọ́ ni.
Allahu akbar.
Àpèjúwe ẹ̀, ó sọ fún ànábì Muhammad
Sallallahu alayhi wa sallam.
Wípé
Inna fatahna liyaghfira laka.
Liyaghfira laka Allahu ma taqaddama min dhanbika wa ma ta'akhkhara.
Yé.
إنا فتحنا لك فتحا مبينا ليغفر لك الله ما تقدم من ذنبك وما تأخر ويتم نعمته عليك ويهديك صراطا مستقيما.
Kí ló wà níbi pé liyaghfira laka Allahu ma taqaddama min dhanbika, àtẹ̀yí tó tún máa ṣẹ̀, àtẹ̀yí tó ti ṣẹ̀.
ليغفر لك الله ما تقدم من ذنبك وما
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Kọ́dà kò sọ pé liyaghfira laka Allahu ma taqaddama mina dhanbi min dhanbika tí òfin ní dààmú.
Àhán, ìwọ ni.
Akramakumullah. Ó tún wá ní wa ma ta'akhkhara.
Àtẹ̀yí tó bá tún ṣe lẹ́yìn.
Allahu akbar.
ويتم نعمته عليك.
Ìkan nìyẹn.
Anakumullah. Tá a bá sọ pé wọ́n ṣe àfi wọ́n ṣe dédé Ọlọ́run nù.
Bẹ́ẹ̀ni, wà ma'adallah.
Báwo Ọlọ́run ó ṣe máa jẹ́ gáfírù tí ó dẹ̀ jẹ́ gàfúrù tí ó jẹ́ gàfárù?
Kò ṣiṣẹ́ mọ́ nìyẹn.
Akramakumullah.
Orúkọ yẹn ò ṣiṣẹ́ mọ́ nìyẹn.
Allahu akbar.
Ìyẹn ni.
Anakumullah.
Musa alayhi salatu wassalam, àtúnṣe ni wípé ba'dal isma, ba'dal bẹ́sà aw qabla al-bẹ́sà, ó pààyàn rí.
Alayhi salatu wassalam.
Ó pààyàn rí.
Fawakazahu Musa. Faqada alayhi.
Faqada alayhi.
Akramakumullah.
ودخل المدينة على حين غفلة من أهلها فوجد فيها رجلين يقتتلان.
Wọ́n ń jà.
هذا من شيعته وهذا من عدوه.
Eléyìí inú sá nínú ọ̀rọ̀ ẹni Inú ọ̀rọ̀ ẹni.
وهذا من عدوه.
Ìkan jẹ́ Kípútáwá, ọmọ Egyptian lòun. Musa tó àwọn tó ń jọ ń jà yẹn, ìkan jẹ́ ọmọ Israeli. Ọwọ́ Kípútáwá yẹn.
فاستغاثه الذي من شيعته على الذي من عدوه.
So ẹyin èyí tó jọmọ tiẹ̀ Israeli yẹn, ọwọ́ Egyptian yẹn ràn. Rárá, Musa gbàmí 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 gbàmí, Musa bá Musa bá ọba jálù.
فوكزه موسى. فقضى عليه.
Ọba pa.
قال هذا من عمل الشيطان.
Allahu akbar.
Ẹ̀rí ní ó ṣẹ̀ṣẹ̀ tó wá padà. Wípé hadha
Allahu akbar. Min amali shaytan.
Pípa tó ń pa yẹn, iṣẹ́ èṣù ni.
Allahu akbar.
إنه عدو مضل مبين.
La ilaha Aya Qur'ani ni.
Àyà Kùránì, ọ̀rọ̀ mò ń ro lórí kọ́.
Akramakumullah sir.
قال رب إني ظلمت نفسي.
La ilaha illallah.
Zulmu nìyẹn.
Allahu akbar.
Àbòsí.
قال رب إني ظلمت نفسي فاغفر لي.
Annabi Musa.
Ó ní foríjì mi Ọlọ́run.
Gàfárù Ọlọ́run
فغفر له.
Ọlọ́run bá foríjì.
Al-Ghafir.
إنه هو الغفور الرحيم.
Ó di méjì.
Ó di méjì sà. Àti mú látọ̀dọ̀ Annabi àti mú tọ̀dọ̀ Annabi Musa.
Ẹ ọkẹ́ ó tiẹ̀ wá bá mi wò pé ta ló kù tí ó wà ní
Akramakumullah.
Bẹ́ẹ̀ ni Yunusa, bẹ́ẹ̀ ni Dáúdà, bẹ́ẹ̀ ni Suleimana.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ pé àwọn iṣẹ́ wọn iṣẹ́ Ọlọ́run ti foríjì wọn Ọlọ́run.
Ànábì Ádámà.
Rárá, rárá. Ní tó ń ṣẹlẹ̀ ní pé ọ̀pọ̀lọpọ̀ wọn ò mọ Kùránì.
Akramakumullah.
Torí pé tafsirul Qur'an bil Qur'an, tafsiri kan nìyẹn.
Akramakumullah sà.
Tafsirul Qur'an bil ahadis.
Akramakumullah.
Irú ẹ̀ ni Israiliyati tá a máa mú yìí.
Akramakumullah.
A lè rí inú hadith tá ànábì ó sọ, tá a sì lọ wò ó nínú tírà wọn, a fi yẹn tù.
Sallallahu alayhi wa sallam. Akramakumullah sà.
Ìtàn yẹn, àwọn tó ti ṣáájú wa, àwọn tó pọ̀ náà àwọn ànábì Bani Israel ni wọn.
Akramakumullah sà.
A lè mọ̀ tán wọn bálùkùránì ò bá pa á fún wa.
Akramakumullah sà.
Tálùkùránì bá dẹ̀ débẹ̀, ìwà àfáà tó fẹ́ tù, àfi kó lọ sínú Israeliyat.
Akramakumullah.
Torí pé àwọn ni wọ́n ní ìtàn yẹn.
Ìtàn. Akramakumullah. Ó dúró báwọn.
Ẹlòmíì wà rí wa pé Israeliyat ni kíní kan yà kò mọ.
Anakumullah. Kò mọ ìpìlẹ̀ rẹ̀.
Kò mọ ibi tí wọ́n ti ń lò ní.
Anakumullah, anakumullah. So torí pé ó jẹ́ ọ̀rọ̀ àwọn Bani Israila náà fi ti sọ́dọ̀ wọn.
Bẹ́ẹ̀ni.
Anakumullah, akramakumullah sa.
So Israeliyat yẹn, tàbá rí pé a fẹ́ sọ̀tàn ànẹ́bì kan, ìtàn ànẹ́bì yẹn tí Alukurani ò bá pa fún wa, Alukurani dẹ́ ní àṣà kan, kì í go detail nínú tarikh, nínú ìtàn.
Akramakumullah. Anakumullah.
Kì í go details. Àì kì í go details yẹn lẹ́ẹ̀ máa fi rí i pé story,
Anakumullah sa.
wọ́n máa pè ní story, torí kò ní èyí tí ò bá ti go details yẹn, kò ń ṣe story mọ́ nìyẹn.
Anakumullah sa. Anakumullah sa.
Oh, àbí èyí tí ò go details yẹn, kò story ni.
Anakumullah.
Èyí tó bá wá go details, tarikh nìyẹn, àbí síra.
Anakumullah. Anakumullah.
So ìyàtọ̀ méjèèjì yìí, àwọn ìyàtọ̀ tó wà bẹ́ẹ̀, torí pé nǹkan tí Alukurani fẹ́ sọ, ẹ̀kọ́ ló fẹ́ ká mú bẹ́ẹ̀, kò ń ṣe ìtàn yẹn.
Anakumullah. Anakumullah. Bẹ́ẹ̀ ni sá, yóò kàn lọ bí kókó ibi tó fẹ́ mú.
Yóò lọ bí kókó nǹkan tó fẹ́ mú, yóò sì sọ, yóò kúrò mbẹ̀.
Anakumullah. Anakumullah. Tó wọ́n bá ń pàtàkì nábì kan, kò ní sọ̀rọ̀ ọmọ rẹ̀ fún wa àbí ìyàwó rẹ̀.
Kò dẹ̀ ní sọ̀rọ̀ bọ́n ṣe bí.
Akramakumullah. Anakumullah.
Kò ní sọ̀rọ̀ ibo ni wọ́n bí sí.
Anakumullah.
Kò ní sọ.
Okay sir, okay sir, okay. Anakumullah.
Eh?
Bẹ́ẹ̀ni, go
Déédéé iṣẹ́ tó rán ní Kùránì ó sọ.
Bẹ́ẹ̀ni sir, go in details yẹn ó ṣe yé wa nísìnyí. Akramakumullah sir.
So láti lọ in details, kò ní lọ. Ó yàtọ̀ sí Injil. Injil, nínú Injil yẹn méjì ni. A máa pè kan ní májẹ̀mú tuntun, a máa pè kan ní májẹ̀mú láíláí.
Anakumullah. Akramakumullah.
So májẹ̀mú láíláí yẹn, àtàwọ́rá nìyẹn. So a dẹ̀ rí pé àtàwọ́rá, ìtàn ló wà ń bẹ̀, ìtàn bọ́n ṣe dá ayé, bọ́lọ́run ṣe dá ayé,
Akramakumullah sir.
àti bó ṣe bọ́lọ́run ṣe ilẹ̀ ayé.
Anakumullah.
Ẹ rí ń bẹ̀. Àmọ́ tẹ́ bá tú kanlẹ̀, ẹ rí pé wọ́n ti tọwọ́ bọ̀.
Anakumullah.
Ọlọ́run kọ́ ló ń sọ̀rọ̀ yẹn mọ́, torí ọ̀rọ̀ Ọlọ́run kò ní múrọ́ dání, kò ní tako mímọ̀.
Akramakumullah sir. Allahu akbar. Ọ̀rọ̀ Ọlọ́run ò ní múrọ́ dání, kò sí ní tako mímọ̀.
Rárá.
Akramakumullah sir. Anakumullah.
So tá a bá wo inú májẹ̀mú láíláí yẹn, à á rí sífùrù tẹ̀kíwìn.
Akramakumullah.
Bó ṣe dá dámọ̀, bá dámọ̀ ṣe wà ní ọgbà kínní, bó ṣe ẹ bá bẹ̀, sífùrù tẹ̀kíwìn nìyẹn.
Akramakumullah.
So ǹjẹ́ ádámọ̀ yìí, ṣé bá nẹ bọ́lọ́run ṣe dá ni? Ẹ máa rí i pé ìmí ádámọ̀ yẹn kò sọ kíni, ó kàn ní ó jẹ èso. Irú èso wo? Apple.
Inú ọgbà Édẹ́nì.
Inú ọgbà Édẹ́nì. Apple yẹn, ejò ló wá tán. A rí i pé tàbá kọ́ra ní ẹ̀ pẹ̀lú kan tí Al-Kùránì sọ,
Allahu akbar.
ó yàtọ̀tọ̀.
Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni sir.
Tó júwe wípé tí ò ṣe tako.
Allahu akbar.
Mímọ́ ò ní tako.
Bẹ́ẹ̀ni sir.
Àfi tí mọ̀ yóò bá sì débẹ̀. So sífù tẹ̀kwìn ni.
Bẹ́ẹ̀ni sir.
Sífù khuruj.
Akramakumullah.
Bí òun sọ̀rọ̀ yẹn láti ó pàtàn yẹn, wọ́n ṣe bí ànábì Yakubu, bọ́n ṣe bá ànábì Yakubu nínú Genesis yẹn. Ó sọ ìtàn bọ́n ṣe bí, bọ́n ṣe bó ṣe dàgbà, bó ṣe kíní, bóun náà ṣe bímọ tó fi dórí ànábì Musa.
Alayhi salatu wa salam.
So ìtàn Joseph, gbogbo kìíní ẹ̀ bá nínú yẹn. So nígbà tí a débi khuruj yẹn, sífùrù khuruj yẹn túmọ̀ wípé bọ́n ṣe kó bá ní Israẹla kúrò ní Egypt, tí Musa kó wọn kúrò, tó tán tẹ̀rì, tí Fìrọ́nà tẹ̀rì, òun ni. So ìyẹn bẹ́ẹ̀ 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 á lọ. So now tá a bá wo, tá a bá compare ẹ̀ pẹ̀lú gbogbo ìtàn Al-Qur'an,
Anakumullah. Ìyẹn ìtàn Injil.
Ìtàn Injil, a rí i pé Ọlọ́run ń sọ̀rọ̀ yẹn, ó sì tọ́ka tọ́ka tọ́ka.
Anakumullah sir. Allahu akbar.
Ìtọ́ka tó tọ́ka yẹn fáwọn tó bá ní mímọ̀ kan wà.
Akramakumullah.
Wíwá tán bá wà yẹn, wọn ó kàn án níbẹ̀ lóòótọ́. Mímọ̀ yẹn, archaeologists, àwọn archaeologists, wọ́n ń gbẹ́lẹ̀, wọ́n ń wá oríṣiríṣi, wọ́n ń bá kínní, gbogbo nǹkan yẹn yóò máa túmọ̀ wípé, but Al-Qur'ani ò ní júwe pé archaeologists. Àmọ́ òun ti pa àwọn kan rẹ́, òun ti dá àwọn kan, òun ṣe. So àwọn archaeologists ni wọ́n máa wá lóòótọ́ pé lóòótọ́ Ọlọ́run ti dá àwọn kan.
Famshu fi manakibiha. Akramakumullah.
So ìyẹn lápèjúwe èyí tí kakàn tètè kúrò mbẹ̀, Anabi Yusuf
alayhi salatu wa salam.
Al-Qur'ani sọ̀rọ̀ ẹ̀ wọ́n ní nahnu naqussu alayka ahsana al-qasas bima awhayna ilayka
hadha al-kitab
wa in kunta min qablihi lamina al-ghafilin. So Àwọn ni òye wà ní ìtàn Yusuf. So ìtàn yẹn àyàtún kìí ṣe yọkan, àyàtún lisailin. So àyàtún ni bọ́n ṣe ta Yusufu, bó ṣe lálàá, ó sọ yẹn.
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
Naam.
لقد كان في يوسف وإخوته آيات للسائلين.
Àwọn ohun àmì béèrè wà fẹ́ni tó bá fẹ́ béèrè, but Quran ò sọ details ní pé wọ́n wá bí Yusufu, ìyá rẹ̀ ń jẹ́ báyìí, ìyá ìyá rẹ̀ ń jẹ́ báyìí. Àyàtún lisailin, àwọn ohun àmì wà lára ìtàn ẹ̀ lisailin fẹ́ni tó bá fẹ́ béèrè.
Lisailin. Káì. Ní wọ́n sí pé wọ́n bá ìtọ́lọ́run ra yọ fún wa wáyé, àyè béèrè tó sì wà pé báwo ló ṣe ṣe léyìí, báwo ló ṣe ṣe léyìí, táwọn wá tán rẹ̀.
Irú yẹn la máa wá kọjá sínú Bible.
Akramakumullah. Akramakumullah.
Ṣé yé nìsín?
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà. Ọlọ́run ti fún wa láyè pé ẹ wádìí, ẹ wá béèrè, ẹ sì wá answer rẹ̀.
Ó tún wá la nǹkan yé wa nínú súra yẹn níbẹ̀rẹ̀ pé nahnu naqussu alayka.
نحن نقص عليك أحسن القصص بما أوحينا إليك هذا القرآن وإن كنت من قبله لمن الغافلين.
Ilé ìbẹ̀rẹ̀ kí ni àyà yẹn?
Nahnu naqussu.
Nahnu naqussu, àwa là ń sọ ìtàn kí sọ.
نحن نقص عليك أحسن القصص.
Ṣé àwọn kò sọ wípé ẹ̀yìn, kò sọ wípé síra.
Bẹ́ẹ̀ni sà.
Síra ó ní ọdún tán bí.
Bẹ́ẹ̀ni sà.
Yóò ní ìyá rẹ̀, ta ni ìyá rẹ̀.
Bẹ́ẹ̀ni, yóò ràn mọ́ ìtàn ìdílé tó ti jáde.
Bẹ́ẹ̀ ni, ó wá pè ní kí sọ.
Akramakumullah.
Nígbà tó tún wá fẹ́ parí wa ní ahsanal qasas, èyí tó dáa jù nínú ìtàn tí ò ní rọ́nú.
Akramakumullah.
بما أوحينا إليك هذا القرآن.
Pẹ̀lú nǹkan tá a fi ránṣẹ́ sẹ nínú Al-Qur'ani yìí.
وإن كنت من قبله لمن الغافلين.
Kódà bó bá tiẹ̀ bá pàtàn yẹn fún ẹ tó tí wọ́n mọ̀, tí wọn náà sì sínú ẹni tó mọ̀.
Akramakumullah. Àmì ilé tó jẹ́ authentic tí wá látọ̀dọ̀ Ọlọ́run.
Àmì tó jẹ́ authentic òun la fẹ́ sọ fún ẹ.
Allahu akbar. A'anakumullah.
So Ọlọ́run mọ̀ọ́mọ̀ kò ló ní kò ló ní síra.
Akramakumullah. A'anakumullah.
Naam. So inú Israeliyat la fẹ́ lámà àwa máa lọ bẹ̀.
Akramakumullah.
Ta ni ìyá ẹ̀, ta ni bàbá ẹ̀, ta ni
Àwọn great grandfather.
Àwọn ọmọ ìyá ẹ̀ 11.
Ibo ló gbé?
Níbo ló gbé?
Akramakumullah.
Kí lorúkọ wọn?
Akramakumullah sà. So bọ́lá wọn ṣe dárúkọ àwọn ikhwati yìí yẹn, ó ti fàyè lẹ̀ pé a gbọ́dọ̀ lọ wá pé ibo ló wà gan, kí lórúkọ wọn.
Bẹ́ẹ̀ni.
A'anakumullah.
So bí Kúránì ṣe ń ṣe
Akramakumullah sà.
tó bá wá lọ bẹ̀, ibi tí wàhálà ti wá ń ṣẹlẹ̀ nìyẹn.
Naam.